ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن محمدا عبده ورسوله البشير النذير والسراج المنير. اللهم صل وسلم وبارك على هذا النبي الأمي وعلى آله وصحبه ومن والاه، أما بعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba Allah, ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba tí à ń jọ́sìn fún, ọba oníkẹ́, ọba aláàánú. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, òun ní ń bẹ pẹ̀lú wa. Lọ́lọ́run fi ní a máa ń nípàdé bí lówùúrọ̀ yìí. Ọlọ́run wa bẹ̀ ẹ́, ìkẹ́ rẹ, àánú rẹ, jẹ́ kó máa bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà, ní gbogbo àyíká yìí tí a bá ń bẹ. Èmi tí mò ń wí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àkókò yìí nínú Sunna TV. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́nba amúlẹ́dá sàlátù náà lọ́ba abáṣe tọrọ fún, atọrọ fún àwọn sàhábà, atọrọ fún àwọn ìyàwó rẹ̀, atọrọ fún àwọn ọmọ rẹ̀, atọrọ fún gbogbo ará ilé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí Ọlọ́run ṣe ní tèmi àti tẹ̀yin. Akíra wa, àwa tí a nífẹ̀ẹ́ sí àti máa gbọ́rọ̀ Ọlọ́run, àwa tí a nífẹ̀ẹ́ sí àti máa wo Sunna TV Yorùbá, à ń bẹ̀rẹ̀ Ọlọ́run gbogbo ìtí a bá ń gbọ́, Ọlọ́run jẹ́ á lè máa mú lò. Àwọn náà tá à ń wí, Ọlọ́run jẹ́ káwa náà lè máa mú lò. Ọlá ìjẹ́ kaṣotọ Ọlọ́run, ọlá ìpé méjì Ọlọ́run. Èyí tí a bá bára wa sọ lóòrọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tó ṣe wípé ó jẹ mọ́ àwa tó ṣe wípé tá ń kìlọ̀ fáwọn ènìyàn, tá ń kìlọ̀ fáwọn ènìyàn, tá ń gbé àwọn ènìyàn sí àkíyèsí. Irú irinṣẹ́ wo ló yẹ kó ń bá lọ́dọ̀ wa? Irú ẹ̀kọ́ wo ló yẹ kó ń bá lọ́dọ̀ wa? Irú ìgbésẹ̀ wo ló yẹ ká gbé bá a bá ń fẹ́ kí àwọn ẹni tí à ń ṣe ìkìlọ̀ fún, bá a bá ń fẹ́ wípé àwọn ẹni tí à ń pè sí àkíyèsí kí wọ́n gba tá à ń wí tí wọ́n sì múlò? Ó láwọn ẹ̀kọ́ kan tí wọ́n bá lọ́wọ́ tiwa náà.
Ó ní àwọn ìgbésẹ̀ kan táwa náà ó gbé. Ó ní àwọn iṣẹ́ kan táwa náà ó ṣe. Hatta takuna an-nasihatu maqbulan lada al-mansuh. Idhan, èyí jẹ́ àbára sọ lówùrọ̀ yìí, òun náà ni taqdimu an-nush adab wa ahkam, ay lin-nushi adab wa ahkam. Èyí ni pé a fẹ́ ṣe ìkìlọ̀ fẹ́nìyàn, a fẹ́ kọ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn, a fẹ́ pe àwọn èèyàn sí àkíyèsí. Ó yẹ kí wọ́n bá kankan lára tiwa náà, àwa tó ṣe wípé àwa ni a máa pe àwọn èèyàn sí àkíyèsí, tí a máa kọ ìwà ìbàjẹ́ fún wọn. Ìgbésẹ̀ olóyè ká gbé. Èyí jẹ́ kọ́kọ́ mọ̀ ní pé ká pe ẹni sí àkíyèsí, Ìsìlámù pa wá láṣẹ rẹ̀. Ká kọ ìwà ìbàjẹ́ fún ọmọlàkejì, Ìsìlámù pa wá láṣẹ. Nítorí wọ́n wí fún wa wípé ja'ala al-ìsìlámù an-nasihata haqqan min huquqil muslimi ala akhi wa hassaha bimakanatin 'aliyatin. Ìsìlámù, ẹ̀sìn Ìsìlámù, ó ṣe ìmápẹrẹni sí àkíyèsí lẹ́tọ̀ọ́. Ó jẹ́ ẹ̀tọ́ kan nínú àwọn ẹ̀tọ́ tó ṣe pé ó di dandan fọ́mọ mùsùlùmí, fọ́mọlàkejì ẹ̀ pé kó pè sí àkíyèsí bó bá rí àwọn ìgbésẹ̀ kan tí ń gbé, bó bá rí àwọn ìwà kan tí ń hù tí ò dá, tí ò bójú mu, tí ò tọ̀nà, tí ò bá ti ọba Allah mu, tí ò sì bá ti òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam tí ò bá mu. Ọlọ́run sì wá ṣe ànúsọ̀ kí a máa pèrè ní sí àkíyèsí, ká máa ṣe nàṣíhà fún ènìyàn. Ọlọ́run fún ní ipò kan tó ga nínú Islam. Farattaba ash-shar'u 'alayha al-ajra was-thawab. Ọlọ́run sì wọ́n ti wá pèsè ẹ̀ kalẹ̀ fún ẹni tó ṣe pé òun ni máa ń pe àwọn ènìyàn sí àkíyèsí. Ọlọ́run ti pèsè kíni, ti pèsè dáadáa kalẹ̀ fún láwọn ẹ̀san tó dáradára ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀ tí ó fi iṣẹ́ yìí fi ṣiṣẹ́, tí ń pe àwọn èèyàn sí àkíyèsí, tí ń kọ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn. Fannasihatu min kamalil iman. Dájúdájú ká máa pèrè ní sí àkíyèsí, kí a máa kọ ìwà ìbàjẹ́ fún èèyàn pé èyí tí ó ń ṣe yọ ọmọ ìyá mi kò sọ́nà ń bẹ̀, padà ń bẹ̀, èyí tí ń ṣe yìí kò bójú mu. Min kamalil iman, ń bẹ nínú pé ìmánì ẹni náà ó pé, ń bẹ ní ìmá pé ìmánì àwọn ènìyàn yìí pé ìmánì wa kù díẹ̀ káàtó, àmọ́ bàbá ṣe ń pè àwọn ènìyàn sí àkíyèsí, ìmánì wa ṣe kí ni, ó ti kún rẹ́rẹ́. Falmu'min la yaktamil imanuhu hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsi. Dájúdájú mọ ọmọ mùmìnì, ìmánì rẹ̀ ò tí ì pé o, kò tí ì kún rẹ́rẹ́. Ó dìgbà tó bá ṣe kí ni, ó dìgbà tó bá nífẹ̀ẹ́ sí, ó dìgbà tó bá ṣe kí ni, hatta yuhibba li akhihi, ó dìgbà tó bá nífẹ̀ẹ́ sí ọmọlàkejì rẹ̀ ma tuhibbu li nafsik aw ma yuhibbu li nafsik, gẹ́gẹ́ bí n tó bá fẹ́ fún ẹ̀mí ara rẹ ní àwọn nǹkan dáadáa, ara ẹ̀ náà ni kó máa fẹ́ fún ọmọlàkejì rẹ láwọn nǹkan dáadáa. Ìdán an-nasiha, ǹjẹ́ ká ṣe ẹni ní kìlọ̀, ká pèrè ẹni sí àkíyèsí, ká kọ ìwà ìbàjẹ́ fún èèyàn, ó jẹ́ nǹkan tó dára. Torí anabi Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún sahaba yìí pé ad-dinu an-nasiha, Ad-dinu an-nasiha, ad-dinu an-nasiha lẹ́mẹ̀ta. Ipe Ìsìláàmù torí ẹ̀sìn Ìsìláàmù torí ẹ̀sìn wáyé, ẹ̀sìn oníkìlọ̀ ni, ẹ̀sìn tí ń ṣe ìkìlọ̀ fún ènìyàn ni, tí ń pe ẹ̀sìn àkíyèsí ni pé èyí lágbájá padà mẹ́ bó ṣe rìn ò dáa. Ẹ̀rí tí sọ bẹ́ẹ̀ fún sọ̀hábà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sì wá sọ fún wa pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ẹ̀rí. Ànábì ní ẹ̀ tí ì lè gbọ́ Ọlọ́run gbọ́ o, ìmánì yóò tí ì lè jókòó. Ẹ̀yin tẹ́pẹ́ ẹni mùmíní, hatta yuhibba li akhihi, títí ó fi nífẹ̀ẹ́ sí ọmọlàkejì ẹ̀, ma yuhibbu li nafsi, ẹ̀yin tí bá fẹ́ fún ẹ̀mí rẹ̀, títí òun náà fi máa fẹ́ fọ́mọlàkejì rẹ̀. Ìdán tó bá ti wá dà bẹ́ẹ̀, ìmánu rẹ̀ ti pinnu, ó ti di múmìnì òdodo. Ohun tó bá fẹ́ fún rẹ̀ ni kò fẹ́ fọ́mọlàkejì rẹ̀. Ìdán èyí tí ó sì máa wá mú wa táwọn afárá ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ wípé yajibu an yakuna ad-dafi'u li'ita'i an-nasiha huwa hubbul khayri minan nasihi li akhihi al-muslim. Èyí tí ó máa mú wa, tí ó máa jẹ́ òkùnfà, tí ó máa jẹ́ sábàbí tí a fi máa wá ṣe ìkìlọ̀ fún ọmọ ìyá wa, fún ẹnì kejì wa, ó gbọ́dọ̀ jẹ́ hubbul khayri, ó jẹ́ pé dáadáa tó fẹ́ fórí ààrẹ, tó ń fẹ́ fún ọmọ rẹ tó bí, tó ń fẹ́ fún ìyàwó rẹ, ẹ̀rí ààrẹ ni kò tara abẹ kó máa fi fẹ́ fún àwọn ètò fẹ́ ṣe ìkìlọ̀ fún. À ń bọ̀ wá bábẹ̀, à ń bọ̀ wá débẹ̀, torí má tara ìkìlọ̀ kó máa fi yẹ̀yẹ́ àwọn ènìyàn. Àwọn tí ní ká ṣe ìkìlọ̀, ẹ jẹ́ á wí fún ọ bó ṣe wù wá, ẹ jẹ́ á wí fún ọ ní gbangba. Ẹ̀rí alákọ̀ọ́kọ́, hubbul khayri minan nasihi li akhihi al-muslim, àgbọ̀dọ̀ jẹ́ pé onífẹ̀ẹ́ ní ti dáadáa ló fẹ́ fi ṣe ìkìlọ̀ fún. Walin-nasihati dawabitu wa adab yanbaghi mura'atuha kama anna laha atharan ijabiyya ta'udu ala an-nasihi wal-mansuh bal wa ala al-mujtama'i bi akmalihi bil-khayri wan-naf'. Ìdán kí a ṣe ẹni ní kìlọ̀, ká pè àwọn ènìyàn sí àkíyèsí, ká kọ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn. Ó ní àwọn ẹ̀kọ́ kan, ó ní àwọn ìgbésẹ̀ kan, ó ní àwọn májẹ̀mú kan, ó ní àwọn òfin kan fún àwa tó ṣe pé a fẹ́ ṣiṣẹ́ yìí, tá gbọ́dọ̀ mú lò, tá gbọ́dọ̀ tẹ̀lé, tó ń gbọ́dọ̀ bá lọ́dọ̀ wa. Tó yí pé tí a bá mú lò, yóò máa jẹ́ dáadáa fáwọn náà, fáwọn táwọn wí, fáwọn tá a fẹ́ ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, wal mansuh, àti ẹni tá a fẹ́ ṣe ìkìlọ̀ fún. Yóò máa jẹ́ kí ni? Yóò máa jẹ́ dáadáa fún àwa méjèèjì. Bal wa ala al-mujtama'i bi akmalihi bil khayri wan naf'. Àbí bẹ́ẹ̀ kọ́, yóò tún wá jù bẹ́ẹ̀ lọ, yóò máa jẹ́ dáadáa fún àwùjọ tí à ń ṣẹ̀mí, agbègbè wa, tí a bá ṣe kí ni, tí a bá mú òfin náà lò, tí a bá mú àwọn ẹ̀kọ́ yìí lò, àwa tó ṣe pé a fẹ́ ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn. Ìdán àwọn ẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀ tó ṣe fún pé ìrẹ́ tó fẹ́ pèèyàn sí àkíyèsí tẹ gbọ́dọ̀ bá lọ́dọ̀ rẹ. Awwalan, àkọ́kọ́, ìrẹ́ tó ń pèèyàn sí tó fẹ́ ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, tó ń pe àwọn èèyàn sí àkíyèsí, tó fẹ́ kọ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn, Tó fẹ́ ṣe wáàsí fún àwọn ènìyàn, ó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn, tó bá nǹkan kan lọ́dọ̀ wọn tí wọ́n ń ṣe tí ṣe tí ò dáa. Tajannubu nasihati amama an-nas. Ó fẹ́ ṣe ìkìlọ̀, ó fẹ́ pe ọmọ ìyá ẹ̀ ṣàkíyèsí. Orí tí ń gbé ìgbésẹ̀ kan tí ò dáa, ń hùwà ìbàjẹ́ kan tí ò dáa, ìrìn àwọn ìrìn kan tí ò dáa, àwọn ìwà kan bẹ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ àwọn ìwà kọ́lọ́fín tí ò dáa. Ó gbọ́dọ̀ jìnnà sí pé kó wá pè sáwùjọ. Èyí tó ṣe lánàá, èyí tó ṣe níjẹta, òun wà ìwà báyìí báyìí lójú àwọn ènìyàn. Bó bá ti ṣe bẹ́ẹ̀, àti rẹ àtòun náà, ẹ méjèèjì ẹ pàdánù tó ń wí fún. Ẹ tí ọ̀gá ń wí àtẹni tó ń wí fún, ẹ ti pàdánù ẹ lẹ́kọ̀ọ́ nígbà. Tajannubi nasihati amama an-nas, níwájú àwọn ènìyàn láwùjọ. Likay takuna akthara maqbulan, bó bá ń fẹ́ ipe èyí tó ń sọ fún àwọn ènìyàn, èsì tó ń ṣe fún ọ, ẹni tó bá ìwà ìbàjẹ́ lọ́wọ́ rẹ̀, tó bá ń fẹ́ kí ó gbà á, má gbé sáwùjọ kó má wá ṣe ìkìlọ̀ fún. Idh inna an-nasihata amama an-nas takunu ka naw'i min at-tawbih wa ihraj al-mansuh. Bó bá ti wá ń gbé ẹni tó ṣe fẹ́ ṣe ìkìlọ̀ fún, ẹni tó fẹ́ pè sí àkíyèsí, bó bá ti wá ń gbé sáwùjọ, tó wá ń sọ àwọn ìwà tó wù tí ò da láwùjọ, ó dà gẹ́gẹ́ bíi pé òun bu ni, òun sọ̀sọ̀kúsọ fún ni, òun làánà ẹ̀ ni. Fala yajhar biha amama an-nas illa lil maslahati ar-rajiha. Wọ́n ní a ò gbọ́dọ̀ máa ṣe ìkìlọ̀ fẹ́ni tá a bá ìwà àbàjẹ́ lọ́dọ̀ rẹ̀ láwùjọ níwájú àwọn ènìyàn, àyàfi ńgbà tó bá ṣe kíni, ńgbà tó bá ti wá di pé a rí pé ká sọ láwùjọ yẹn, òun ni ó fi mú àǹfààní wá fún, òun ni ó fi wúlò fún, òun ni ó fi gbọ́n dáhùn wí. Àmọ́ lẹ́ẹ̀kan náà tó gbé sáwùjọ kó máa wá ṣe kíni, kó máa wá ṣe ìkìlọ̀ fún, kò bójú mu. Qala Ibn Rajab rahimahullah, àfọwọ́ Ibn Rajab ó ń wí fún wa wípé kana salafu idha aradu nasihata ahadin wa'adhuhu sirran. A ní àwọn ẹni ire tó ti kọjá, fọwọ́ Ibn Rajab ní sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní àwọn ẹni ire tó ti kọjá, bí wọ́n bá fẹ́ ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, wọ́n máa ṣe kíni, wọ́n máa ṣe ìkìlọ̀ fún wọn nípamọ́, níbi tí ẹnìkan ò ti sí, pé ẹ̀yin à ń bá ìwà báyìí báyìí lọ́dọ̀ yín, ìsìlámù ò yọ́nú sí, ìsìlámù lòdì sí, ẹ̀ ń gbé ìgbésẹ̀ báyìí, ẹ̀ ń ṣe nǹkan báyìí tí ò dáa, ẹ̀ pè sí kọ̀rọ̀, ẹ̀ bá wí, ẹ̀ ṣe wáàsí fún, ẹ̀ pè sí àkíyèsí. Ó ní bẹ́ẹ̀ làwọn ẹni síwájú máa ń ṣe tó jẹ́ àwọn ẹni ire. Wa qala Ibn Hazm rahimahullah, afọwọ́ Ibn Hazm òun náà ò dákẹ́, òun náà wí tiẹ̀ náà. Ó ní idha nasahta fansah sirran la jahran, bó bá fẹ́ kọ ìwà ìbàjẹ́ fún ọmọlàkejì rẹ̀, pè sí kọ̀ọ̀kọ̀ kí o ṣe ìkìlọ̀ fún, má pè sí gbangba, kò tún náà ṣírí ẹ̀. Wa bit-ta'ridi la bit-tasrih, bẹ́ẹ̀ náà sì tún ni kò ṣe kí ni, má lọ fún gẹ́gẹ́ gẹ́gẹ́ bí nǹkan náà ṣe jẹ́, má gbọ́ tún kó má gbọ́ sí fún, má là má lẹ̀ fún pé nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí mo gbọ́, má gbọ́ tún kó má gbọ́ sí, láti fi pé kí n tó fẹ́ ẹni tó ń sọ fún kó bàa lè wọlé tí. Illa an la yafhama al-mansuhu ta'rida, àfi tó bá ṣe pé nígbà tó bá ń gbọ́ tó ń gbẹ̀yìn tó gbọ́ kankan, tí ò bá wá yé ńgbà náà, wá gbọ́ kankan fún pé ìwà báyìí la bá lọ́wọ́ rẹ̀, nǹkan báyìí ló ṣe tí ò dáa. Bí ó bá síbẹ̀, má lọ lọ́ kankan, gbọ̀ tó ń kó gbòsì. Ẹ̀rí torí ńgbà míì náà Alárúbáwá ní al-labibu bil ishara yafham, ọ̀jọ̀gbọ́n torí ẹ̀ pé bọ́ bá ti ń nà kankan sí fún báyìí, yóò ti yé tí olú ẹ̀ ń wí. Ẹ̀rí.
Fa in ta'addayta hadhihi al-wujuha fa anta zalimun la nasihun. Ó ní ètí awí ìtaka fún èyí pé má ṣe ìkìlọ̀ fún ní àwùjọ níwájú àwọn ènìyàn, má kọ ìwà ìbàjẹ́ fún níwájú àwọn ènìyàn, má yẹ̀yẹ́ níwájú àwọn ènìyàn. Tó o bá ti wá mú àwọn eléyìí ní ìlò o, ìdán fa anta zalim, alábòsí nìyẹn, la nasihun, wọ́n iṣẹ́ ni tí ń kìlọ̀ fún àwọn ènìyàn, oríṣà fáà gidi o sínú àwọn ẹni tí ó máa ti ń ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn. Túnà ṣírí ènìyàn nìyẹn, túnà ṣírí oníwàásí nìyẹn, túnà ṣírí àfáà nìyẹn. Fa in ta'addayta hadhihi al-wujuh fa anta zalimun la nasih. Imam Shafi'i rahimahullah, òun náà tún dákẹ́, òun náà tún sọ fún wa wípé man wa'adha akhahu sirran faqad nasahahu wa zana. Gbogbo ẹni tó bá ṣe ìkìlọ̀, gbogbo ẹni tó bá pe ọmọ ọ̀yà rẹ̀ sí àkíyèsí níkọ̀kọ̀ pé àfà, èyí tẹ̀ ń ṣe yóò dáa, lágbájá ìjàmbá ọlọ́yin ẹ padà ń bẹ̀, kò dáa, bẹ́ẹ̀ ṣe rìnrìn ò dáa, ìwà báyìí jẹ́ kò dáa níkọ̀rọ̀, faqad nasahahu wa zana, ó ti ṣe ìkìlọ̀ fún, ó sì ti ṣe kíni, ó ti ṣe dáadáa fún, ó ti yáyí ẹ̀, ó ti sọ̀rọ̀ tó dáa fún. Wa man wa'adhahu alaniyatan, àmọ́ ẹni tó bá pèsè àwùjọ ẹ nítorí bẹ́ẹ̀ ìwà burúkú tó ń hù ní láwùjọ, torí bẹ́ẹ̀ àwọn ìgbésẹ̀ burúkú tó ń gbé ní, nítorí bẹ́ẹ̀ àkíyèsí báyìí la ṣe, a sì rí pé ó jẹ́ bẹ́ẹ̀ láwùjọ, faqad fadahahu wa shana, ó ti yẹ̀yẹ́, ó ti yẹ̀yẹ́, ó ti dójú tì í. Èyí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ an-nasih, ìrẹ́ tó fẹ́ pe àwọn ènìyàn sí àkíyèsí, ìrẹ́ tó fẹ́ ṣe ìkìlọ̀, ìrẹ́ tó fẹ́ ṣe wáàsí fáwọn ènìyàn, ìrẹ́ tó fẹ́ kọ ìwà ìbàjẹ́ fáwọn ènìyàn, ìrẹ́ tó fẹ́ yọ àwọn èèyàn kọ́ nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Thaniyan, ẹlẹ́kẹ̀ẹ́jì, mura'atu nushi bi rifqin walin. Ọ̀rọ̀ yìí ó lákọ ó sì lábo. Èyí tó fẹ́ sọ fáwọn ènìyàn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, má fi agídí fi ṣe wáàsí fáwọn ènìyàn, má fi agídí pẹ̀lú ilé kókó fi kọ ìwà ìjẹ́ fáwọn ènìyàn, má mú ní tìjà pẹ̀lú wọn. Fala budda an takuna an-nasihatu bi uslubin tadhharu fihi al-mawaddatu war-ra'fa. Àkíyèsí wáàsí tó ṣe, ìkìlọ̀ tó ń ṣe fáwọn ènìyàn, o fẹ́ ṣe ìkìlọ̀ fún wọn, o gbọ́dọ̀ a gbọ́dọ̀ rí nínú ẹ̀ pé nínú ọ̀rọ̀ sísọ rẹ, nínú ìṣesí rẹ pé ìfẹ́ àti ìmákónimára ẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ sísọ rẹ. Ma yaj'al al-mansuh akthar qabulan laha. Tábà ti wá ba bẹ́ẹ̀, ó rí i pé ẹni tó fẹ́ kọ ìwà ìbàjẹ́ fún, ẹni tó ń pèsè àkíyèsí, àwọn ẹni tó ń ṣe wáàsí fún, wọn ò gbà tí òun wí kódà ju bí ìrẹ́ gan ṣe ń fẹ́ lọ. Ẹ já lọ nú al-Qur'an al-Karim. A'udhu billahi minash shaitani ar-rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìrẹ́ ànábì, ìrẹ́ ànábì, ó dọwọ́ rẹ o, ó sì bá wa náà wí. Ìrẹ́ àfáà rẹ ṣe wáàsí tó ń pe àwọn èèyàn ní kìlọ̀, tó ń pe wọn sí àkíyèsí, tó ń ṣe ìkìlọ̀ fún wọn. Linta lahum, ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, rọ̀ máa wọn, fà wọn mára, má lè kókó má wọn, má lè kókó má wọn, ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, jẹ́ kọ́rọ̀ rẹ kọ́rọ̀ kó má jẹ́ ọ̀rọ̀ líle. Walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Bó bá ti wá jẹ́ pé ọkàn rẹ ọkàn líle ló fi ń bá wọn sọ̀rọ̀, ilé kókó ló fi ń bá wọn sọ̀rọ̀, ò ní rí ẹ̀ka gbogbo ni wọ́n tó ká pápátá. Àwa tá à ń ṣe ìkìlọ̀ lóde tèní, ẹ̀kọ́ kan ní ẹ̀já mú kọ́.
Bó wọn bá bá lọ́wọ́ rẹ, wáàsí ẹ̀ ò ní wúlò, àwọn yẹn ò ní gba wáàsí rẹ gbọ́. Bí wọn bá bá lọ́wọ́ rẹ, ò ní rí ẹnìkan níbi wáàsí rẹ. Kódà bí wọ́n bá ti wá fi ẹ́ hàn lójú amúbáwòrán, lójú TV báyìí, wọ́n ṣe kí ni? Wọ́n sì pa, wọ́n kò mẹ́ àbí kó ṣe kànáàlì tí wọ́n ń wò ní alágbájá yìí ó ti tuntun dé. Lẹ́yìn dáadáa lọ́nà sọ́fà nàbì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ máa wọn ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, fà wọ́n mára, wọ́n ó lè gbọ́ ohun tó fẹ́ wí, wọ́n lè gbọ́ ohun tó fẹ́ wí. Ìkìlọ̀ tó ṣe fún wọn, wọ́n ó gbà, wọ́n sì mú lò. Torí bó bá ti wọ́n lè kókókó máa wọn, wọ́n ó sá lọ. Fannasihatu bi fadadati wa ghilza tunaffiru al-mansuh. Tó bá ti wá di pé ìlé kókó náà la fẹ́ fi sọ, tìjàtìjà la fẹ́ fi sọ, ẹni tá à ń sọ̀rọ̀ fún òun gan yóò ṣe kí ni? Yóò padà dọ̀tá wa, yóò sì sá lọ. Kò tó ní gbọ́ tá à ń wí má, ò ní rí ẹnì kan níbi wáàsí rẹ. Ẹ̀yẹ wo Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìkọ́ṣe dáadáa, àríkọ́ṣe dáadáa ń bẹ fún wa láta Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Òṣùlù táàlù bá a ṣe ṣe tí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ wa wọlé, etí ń bẹ lára Anabi Muhammad, etí ń bẹ lára àwọn sàhábà, wọ́n ṣe rí táwọn èèyàn fi gba ìṣítí wọn, tó fi gba ìkìlọ̀ wọn wọlé. Á padà máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run. Sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Rahman rahim wasalaatu wasalaamu ala rasulillahi amma ba'd. Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá lọ ni wípé bí a bá fẹ́ ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, a ní na lé koko máa wọn, a ní máa mú ní tìjà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Lárúbáwá ará oko tí ó wá sí ìgboro Madina tó sì yọ nǹkan ọkùnrin rẹ̀ bọ́ta ní mọ́sálásí pété ànábì wà pẹ̀lú àwọn sàhábà, tó sì bẹ̀rẹ̀ sí fún sáré tí ń tọ̀. Ànábì ò ní ẹ máa kógi bò, ẹ máa rọ́ọ̀lù, ẹ máa wọ́n ìpè fún, ẹ tì bọ́ta, ẹ ṣe báyìí fún. Ànábì sọ fún wọn pé ẹ filẹ̀ kó tọ̀ ẹ̀bùṣe náà, ẹ jẹ́ fún sáré ẹ̀bùṣe náà. Ẹ̀rì Ànábì wá pè sí àkíyèsí gbà tó tọ̀ bùṣe borí bọ́ bá dátọ̀ ẹ̀ dúró máa nú, yóò kó nǹkan míì bá, yóò ká mórí míì bá. Ànábì wá pè sí àkíyèsí, àyè táwa yìí àyè mímọ́ ni, kì í ṣe àyè tá à ń tọ̀ sí. Ẹ̀rì Ànábì ò ní ẹ máa kó fọtí bò, ẹ lágí fún, torí pé ń tọ̀ sí mọ́sálásí. Bẹ́ẹ̀ náà sì tún ni kíṣàtú Muawiya alladhi takallama fi salati. Sàhábà yìí, nígbà tí wọ́n ń kírun lọ́wọ́, ó wá ń sọ̀rọ̀ dàbí pé ẹ̀ka sí wọ́n sọ fún pé yarhamuka Allah, pé Ọlọ́run ọba yóò kẹ́ ẹ o, gẹ́gẹ́ bí àdúrà tá a máa ṣe fẹ́ni tó bá sí lérí ìrun. Ànábì wa gbọ́, Nígbà tí ó ṣe bẹ́ẹ̀, gbogbo sàhábà wa dojú bọ̀. Ẹ̀rí wọ́n lé kókó júmọ́, wọ́n ń wò ó, ta lélẹ́yìí tí ń sọ̀rọ̀ lérí irun. Nígbà tí wọ́n kírun kò ṣe ànábì fílẹ̀, ànábì wá pè òṣèlú àwọn ọ̀nà tágbà tá a fi ṣe dáwà ni, tá a fi pè àwọn èèyàn sí àkíyèsí ni, kò ṣe pé kò wá dájọ́ láwùjọ. Ẹ èyí tí ó ṣe kò bójú mu, ẹbí rí irun ló wà. Ànábì pè sọ́tọ̀ wá. Inna hadhihi salat la yasluh fiha shay'un min kalami nnas. Inna hadhihi salata la yasluhu fiha shay'un min kalami nnas. Irun la máa pè é. Bàbá tí wá ń kírun, a kì í sọ nǹkan míì máa, a kì í sọ̀rọ̀ lọ́rọ̀ àwọn èèyàn tá a máa sọ fúnra wa. Innama hiya at-tasbih, innama hiya at-takbir wat-tasbihu wa qira'atul Qur'an. Ànábì ní irun táwí takbir ni bá ṣe Allahu akbar halas, tasbih à ń ṣe àfọ̀máfọ́ Ọlọ́run ní nígbà tá a bá ń kírun, wa qira'atul Qur'an àbí káka Qur'an lérí irun. Ohun tí ń bẹ fún ni ẹ̀ kò sí pé ká tó máa wá sọ̀rọ̀ míì. Ànábì pé sọ̀hábà náà pé sí kọ̀rọ̀ pé dágbájá wọ́n tó ṣe irú ẹ̀ máa o, irun nǹkan báyìí ni takbir wa tasbih wa qira'atul Qur'an. Ànábì ò tún gbé sí gbangba pé yálà máa wí fún lóde tó fi ṣe báyìí. Bẹ́ẹ̀ náà sì tún ni nígbà tí Ọlọ́run ọba àlekè ọlá tó rán Musa pẹ̀lú Harun lọ sí ọ̀dọ̀ Firaun. Ọlọ́run ní ẹ mo fún ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ẹ má ti lè koko mọ́, ẹ má ti mú ní jíjà fún, ẹ fẹ́ pèsè àkíyèsí, ẹ rọra fún pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run fi sọ fún wa pé izhaba ila Fir'auna faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkaru aw yakhsha. Ọlọ́run sọ fún Musa àti Haruna pé ẹ lọ bá Firaun kí ẹ máa sọ fún lọ́rọ̀ tó ṣe kí ni, ọ̀rọ̀ tó fàyà mára, ẹ má mú ní ti ìjà fún, la'allahu yatadhakkar, wọ́n lè ṣeé ṣe kó ṣe rántí pé á tí wọ́n sọ fóun yìí nǹkan gidi ni, wọ́n ń pòun sí àkíyèsí ni, aw yakhsha, àbí kí bẹ̀rù Ọlọ́run ọba kó dé ba lọ́kàn pé á àmọ́ tẹ bá mú fún ní ti ìjà kò ní gbà o. Hakadha al-bidaya, ẹ mú fún ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ẹ máa wá dé étape kan, étape kan, étape kan, àmọ́ kẹ́ gbé fún ní tìjà kò ní gbà arara àtọ́. Thalitha, ẹlẹ́kẹ̀ẹ́ta láwọn ẹ̀kọ́ tó yẹ ká bá lọ́dọ̀ ìrẹ́ tó fẹ́ pe àwọn ẹni sí àkíyèsí, fẹ́ pe àwọn ènìyàn sí àkíyèsí, tó fẹ́ máa ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, fẹ́ máa ṣe wáàsí fáwọn ènìyàn. Tahalli nasih bis-sabr, gbọ́dọ̀ jẹ́ onísùúrù, gbọ́dọ̀ jẹ́ onísùúrù alámúmára. Gbogbo ètò ọba gbọ́kọ́ náà ló fẹ́ máa fèsì rẹ̀. Èyí ó rí mi gbà mí, ó sì gbọ́ mi, tó fojú parẹ́, tó fàyà gbá. Fayakunu sabura fi tahammuli awaqibi nasihati, gbọ́dọ̀ jẹ́ onísùúrù ẹ̀rí fún gbogbo ẹni tó bá rí, torí ibi tó ń lọ kọ́nù hádàfù tiẹ̀, èyí tó ń jẹ òun lógún ni pé èyí tí ń wí fún àwọn ènìyàn kó wọ̀ wọ́n létí kó mú lò. Faqad yata'arradu lish-shatima aw at-tawbih aw ma shabaha dhalik.
Ìrẹ́ tó ń ṣe kìlọ̀ fáwọn ènìyàn, tó ń ṣe wáàsí, wọ́n máa bú rẹ, wọ́n máa sọ̀sọ́ kí sọ sí ẹ lára, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Gẹ́gẹ́ bí ṣe fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ń pè ní kíni? Majnun, wọ́n ní wèrè ni, mashur, wọ́n ní eléyìí ọkùnrin náà ni, sáhìr, onídẹ́ni ẹ́ náà pé idán tí wọ́n idán tí wọ́n ṣe wòye tí wọ́n àṣàṣì tí ń bẹ́ẹ̀ jà pẹ̀lú tó ń wí fún wa yìí, gbogbo ẹ̀ náà sọ sí ànábì lára sallallahu alayhi wa sallam. Ẹ̀ ànábì ó sì fàyà gbà, ó mú mára lọ́lọ́run fi sọ fún mi pé walaqad na'lam annaka yadiqu sadruka bima yaqulun fasabbih bihamdi rabbik wa kun minas sajidin wa'bud rabbaka hatta ya'tiyaka al-yaqin. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀hún wí fún wọn náà, rẹ̀ àfọ́ òní wáàsí, rẹ̀ tó ń ṣe kìlọ̀ fún àwọn ènìyàn, irọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, walaqad na'lam annaka yadiqu sadruka, àwọn náà pàápàá Ọlọ́run àwọn náà ti máa gbé gbogbo tí wọ́n wí yẹn, ọkẹ́ ó máa fún pípé, ó lè ní ayẹ ò lè gbá ń jẹ́ lọ ń dùn ẹ lọ́kàn ní ìsọkúsọ tí wọ́n sọ sí rẹ̀ ànábì lára. Walaqad na'lamu annaka yadiqu sadruka bima yaqulun, lẹ́nu tí wọ́n wí, wọ́n ń pè é wèrè, wọ́n ń pè é lónídá, wọ́n sọ̀sọ̀ kú sọ sí ẹ lára. Síbẹ̀síbẹ̀ náà ànábì gbà á, ànábì ṣe sùúrù torí ibi tó ń lọ kọ́nù, báwọn bá ń lọ bẹ̀, ibi tí ànábì ń lọ kọ́nù. Iblagu hadhihi da'wa hadha ma yuhimmuhu sallallahu alayhi wa sallam. Ẹ̀rù tí ń wí bí wọ́n ṣe gbà, bí wọ́n ṣe mú lò, òun ó máa sáré ẹ̀. Wọ́n ń sọ̀sọ̀kúsọ sí lára, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n ń bú èyí ní òkan òun. Bẹ́ẹ̀ ló yẹ kémi àti rẹ̀ kárí ohun tó yẹ kó ń bá lọ́dọ̀ wa nu. Ẹlẹ́kẹ̀rin, ilmu nasi wa amaluhu bima yansah. Ìrẹ́ tó fẹ́ pè àwọn ènìyàn sí àkíyèsí, tó fẹ́ ṣe wáàsí, tó fẹ́ ṣe dáwà fáwọn ènìyàn, tó fẹ́ ṣe kìlọ̀ fáwọn ènìyàn, èyí ibi tó ń pè wọ́n lọ, o gbọ́dọ̀ nímà nípa nǹkan náà. Ẹ̀yìn tó fẹ́ sọ fún wọn, o gbọ́dọ̀ nímà nípa rẹ̀. Kọ́lọ́ ń ṣàánú wa àkókò tá à ń bẹ̀ yìí. Ẹ bá ti wọ mọ́sálásí kan, ẹ bá ti gbé tírà kan táwọn kan ò mà tó mọ́ rẹ̀, tí wọ́n rí díẹ̀, àti hadith tànàbí sọ àti tànàbí ò sọ, wọ́n da ọgbọ́n ẹ̀ pọ̀, wọ́n máa wí fáwọn ènìyàn. Ẹ gbọ́dọ̀ bí ṣòfẹ́ ni, bí mẹ̀kàlísẹ́ ni, bó bá ti kó sí wọn láàrin, òun náà ń bẹ pẹ̀lú, bó bá ti kó sí wọn láàrin, àwọn táwọn wí, bó bá ti kó sí wọn láàrin, òun náà dára wọn nù alas. Bá ti wọ mọ́sálásí kan, láti kírun bó ṣe dá àwọn ìyàdó afẹ́ṣe kìlọ̀ ẹ̀rí tí ò sì nímọ̀ nípa rẹ̀, tí ò sì kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀, gbogbo àwọn ìtànkà yìí, àwọn àdáàbò yìí, àwọn dọ̀wábì, àwọn ṣòrótò, fẹ́ni tó ṣe wípé òun ló fẹ́ ṣe kìlọ̀ fáwọn ènìyàn, fẹ́ni tó ṣe pé òun ló fẹ́ ṣe wáàsí, fẹ́ni tó ṣe pé òun ló fẹ́ ṣe dáwà fáwọn ènìyàn. Ó ti wá di tajà tẹran, ó wá ti gbé èyí tíra kan sọ, ó bá ti wọ mẹ́ta, ó yá kọ́lá ọ̀ṣun lọ́sọ̀rọ̀ ẹ̀, ó ti yánu. وذلك حتى تكون النصيحة على الشكل الصحيح وتؤتي ثمارها. Yóò títí yóò fi fún wa ní ìpèpè tá à ń pè, ìkìlọ̀ tá a ṣe fún wa tó fi fún wa ní èso rẹ̀ tó dáa, alimatuluba. Ǹjẹ́ ìrẹ́ tó fẹ́ pè àṣẹ, o gbọ́dọ̀ jẹ́ olùmọ̀, o gbọ́dọ̀ kọ́ ní ma, o gbọ́dọ̀ ní ẹ̀kọ́, o gbọ́dọ̀ kọ́ nípa ẹni tó fẹ́ wí fún àwọn ènìyàn. Bákan rí tíra kan, àdìsí tó bá wà ní òwò mábi tó ti wá, bẹ́ẹ̀ yẹn ló sọ ni, bẹ́ẹ̀ Ànábì ló sọ ni, Halas kàn ń gbé jáde, ó kàn ń gbé lu ni. Láti wọ mọ́sáàsì kan bá di tíra dání, bá ti wọ bẹ̀, halas alẹ́ fẹ́ ṣe kìlọ̀. Bí tíra tí ó tó ń kà, bí ṣíà ni ẹni tó kọ tíra ni, bẹ́ẹ̀ni tó kọ tíra bí ìmánì ò pé, àbí àwọn nǹkan tó ṣe pé wọ́n ń lọ ko wọ́n ń tako Ìsìláàmù ni, wọ́n kàn fẹ́ wí tó wà mẹ́, wọ́n kàn fẹ́ wí fáwọn ènìyàn, àti tó gbọ́yé àti tó gbọ́yé, ó kàn ń dálù wọn. Ìdán ehun tí ó tara bẹ̀ wá yóò tó jẹ́ àwọn nǹkan ìbàjẹ́ yóò pọ̀ ju ibi tá à ń lọ lọ. Fajahlu an-nasih bima yansah qad yu'addi lil-wuqu'i fi mashakil wa mafasida kathira. Lórí ọba jẹ́ òpè lẹ́ni tó fẹ́ ṣe kìlọ̀ fún àwọn ènìyàn tí ò kọ́kọ́ nípa rẹ̀, tó nímọ̀ nípa rẹ̀, ẹni tí ó bàjẹ́ yóò pọ̀ ju tí ó tún ṣe lọ. Bẹ́ẹ̀ náà sì tún ni kama ala an-nasih an yakuna amilan bi nasihati. Ìrẹ́ náà tó ń wí fáwọn ènìyàn, ẹ má ṣe jalè, ẹ má ṣe jẹ rìbá, ẹ má ṣe ṣe ṣìnà, ẹ má ṣe sọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ má ṣe ṣe báyìí. Ìwọ náà kí ọ náà máa mú lò lẹ́ẹ̀kan bó bá ṣe ń wí bẹ́ẹ̀ náà ni kí ọ náà máa mú lò. Wa qad zamma Allahu subhanahu wa ta'ala man ya'muru bil ma'ruf wa la ya'tuna. Ọlọ́run sì ti ṣe kí ni? Ó ti ṣẹ́bi, ó ti bá àwọn kan wí, ó ti bú wọn. Àwọn tó ṣe pé wọ́n ń pàṣẹ fáwọn ènìyàn pé ẹ máa ṣe dáadáa, ẹ ṣe báyìí, ẹ bẹ̀rù Ọlọ́run, tó náà sì bẹ̀rù Ọlọ́run. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum. Ẹ máa kírun, òun ò sì kí. Ẹ má jalè, òun sì ń jalè. Ẹ má ṣe ṣìnà, òun sì ń ṣe ṣìnà. Àfa òní wáàsí, àfa òní wáàsí, àfa tí ń ṣe kìlọ̀, ó dọwọ́ èmi àti rẹ. Ọlọ́run tó ń sọ fún wa wípé ya ayyuhal ladhina amanu lima taquluna ma la taf'alun kabura maqtan 'inda Allahi an taqulu ma la taf'alun. Kì í ṣe tó yẹ pé ẹ máa sọ fáwọn ènìyàn pé ẹ ṣe báyìí, ẹ̀yìn ẹ̀ sì ṣe tẹ̀yẹ̀ lè ṣe. Ẹ máa kọ ìwà bàjẹ́ fáwọn ènìyàn, ẹ̀yìn sì òun lẹ́yìn sì gbé sọ́wọ́. Àfáàní a máa ṣe ṣìnà, àfáàlábà ń bẹ̀. Àfáàní a máa jalè, àfáàlábà ń bẹ̀. Àfáàní a máa lu jìbìtì, àfáàlábà ń bẹ̀. Ọlọ́run ṣàánú àtẹ̀mí àtẹ̀yìn. Ẹlẹ́karùn-ún, ikhtiyaru al-waqti wal-makani al-munasibayni lin-nasiha. Ikhtiyaru al-waqti wal-makani al-munasibayni lin-nasiha. A fẹ́ wá ṣe wáàsí fún àwọn ènìyàn, a fẹ́ ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ṣa ẹ̀ṣà àsìkò tó dáa, àsìkò tó bámu, àsìkò àtààyè tó dáa. Wá rí èèyàn lérí ìrìn àbí títí ń lọ bí iṣẹ́ rẹ̀, wá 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 fàyè wá dúró wá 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 ẹ nítorí ibi iṣẹ́ lànà ẹ gbọ́ yìí. Al-makan laysa munasiban, àyè tó dá dúró yẹn kì í ṣàyè tó lè ṣe kìlọ̀ fún un, kò ní gbọ́n tó ń wí because ibìkan ní lọ. Àkókò sì ni ó ní àkókò tá à ń ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn. Ẹ̀jẹ̀ ńgbà tó ti ra àwọn èèyàn tán, tó ti rárá, àwọn sì bọ́ sí mọ́sálásí, ẹdú ẹdú afẹ́ ṣe kìlọ̀. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ikhtiyarul waqti wal makan al-munasibayn lin-nasiha. Ẹ àkókò báyìí àwọn èèyàn wà rẹ́dì láti gbọ́rọ̀ Ọlọ́run. Àyè báyìí dáyè kan tí ò sí kíní kan kò bá sọ pé àyè yìí ẹ dáhùn dúró mẹ́. Wa dhalika hatta takuna akthara qabulan wastijabatan min qibali al-mansur. Tó bá sì wá mú àyè tó dáa, tó sì wọ àkókò tó dáa tó bá ojú mu, ẹni tó fẹ́ ṣe ìkìlọ̀ fún, ẹni tó fẹ́ pèsè àkíyèsí, yóò lè gba tí o fẹ́ sọ. Ibn Mas'ud radiyallahu anhu, sàhábẹ́ Ibn Mas'ud kọ́nà bá yọ́nú sí. Ó ní inna lil qulubi shahwatan wa iqbalan. Lájọ́jọ́ kàtẹ́rì, ó ní àwọn kankan tó nífẹ̀ẹ́ sí, ó ní àwọn adùn kan, wa iqbalan, Tó sì jẹ́ pé tó bá rí àwọn kan náà yóò dojúkọ, yóò gbà. Wa inna laha fatratan wa idbaran. Bẹ́ẹ̀ náà sì tún ni ó ní àwọn kankan tó ṣe wípé àsìkò tọ́kàn máa ń balẹ̀, àsìkò tí ó wà dáadáa, tọ́kàn náà ní sí ní ọkàn tí ó lè kókó. Wa idbaran, bẹ́ẹ̀ náà sì tún ní ó sì tún ní àwọn àkókò tó ṣe wípé gbogbo tẹ́ bá ń wí fún gbà yẹn kò lè wọlé, yóò lòdì sí, yóò kọ̀yìn sí ni. Fakhudhuha inda shahwatiha, ẹ gbà, ẹ mú ọkàn náà, ẹ bá wí, ẹ bá sọ̀rọ̀ nígbà tí ẹ bá rí i pé àkókò tí ọkàn yìí wà ó lè gba àkókò kan tó nífẹ̀ẹ́ sí, àkókò kan tó yẹ pé àádùn ń bẹ lọ́kàn ẹ, gbogbo tí ẹ bá sọ yẹn yóò lè máa gbà wọlé. Wazaruha inda fatratiha wa idbariha. Àkókò tó bá sí pé ìgbà tó bá ti rọ ọkàn yẹn, tí ọkàn yẹn ń le koko lọ́wọ́, tí ò lè tẹ́sí gbọ́ ohun tá à ń wí, ẹ̀yà filẹ̀. Ǹjẹ́ àkókò tí a bá wá fẹ́ mú, tí a fi ṣe wáàsí, tí a fi ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn, ó jẹ́ àkókò tó bá ojú mu. Wọ́n jẹ́ pé ńgbà tá a bá wọ mọ́sálásí tó ti ra àwọn èèyàn tó fi ṣe kínní, àìjókòó a sọ̀rọ̀ Ọlọ́run fún yín o, ẹ̀rí ẹ̀jẹ̀ á gbọ́ o, ẹ̀jẹ̀ á sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ó ti ra àwọn ènìyàn. Àbí kó jẹ́ àkókò tó yẹ pé báyẹn bá kírun ṣe wọ́n lọ bí iṣẹ́ ni, ẹ̀rí lásùbà ńgbà míì tí í ṣe àwọn ọjọ́ ìsinmi, ẹ̀rí wọn ti kó àwọn tíra wọn wọlé, wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe ṣíjí, àtàwọn èèyàn sì níbi tí wọ́n ń lọ. Èyí náà ó ṣe dáadáa dáadáa tá a gbọ́dọ̀ máa ṣọ́ nígbà tá a bá ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn, nígbà tá a bá kọ ìwà bàjẹ́ fún àwọn ènìyàn, nígbà tá a bá ṣe wáàsí fún àwọn èèyàn. Ẹlẹ́kẹ̀ẹ́fà, andamul ishabi fi nasiha. Ó fẹ́ jẹran pẹ̀lú jáwí yàrá àwọn kan tó bá ti kásùbàbù ṣe lọ́jọ́ ibi iṣẹ́, nígbà tí àwọn fẹ́ ṣe kìlọ̀ wọn, wọ́n sì wọn wà lẹ́nu ẹ̀ títí, kódà jẹ́mọ́ lè máa àwọn ọmọ yẹn lè máa bọ́lẹ̀, wọ́n lè máa bọ́ta lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, yóò sì wá dùn, yóò máa ka ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Andamul ishabi fi nasiha, má gbà táwọn ènìyàn, má lu àkókò wọn bí ò ṣe fẹ́, bí wọn ṣe fẹ́. Fa khayrul kalami ma qalla wa dal, torí èyí tí fi ń dájì nínú ọ̀rọ̀ wọn ni níwọ̀nba tó sì bá làákàyè mu, tó sì pè á sí àkíyèsí, tá a sì rí ní tí a fẹ́ lò àrímú mẹ́. Àwọn tẹ́wọ́ mọ́sálásí àbí pé kó máa lò wọ́n ní alásìkò tó sì ó sì níbi iṣẹ́ tí wọ́n fẹ́ lọ. Adamul ishab fi nasiha, má lò tán àwọn má gbà àkókò wọn. Wa in tala al-kalamu fi nasihati, ay wa inna tula al-kalami fi nasihati wa kathrata takrariha. Àbí pé tó bá tó wá pọ̀ jù pé àbí ká máa wí nǹkan kan náà lẹ́mẹ̀wá, qad yuaddi ila malalil mansuh. Ẹni tá à ń sọ̀rọ̀ fún, ẹni tá à ń pèsè àkíyèsí, ẹni tá à ń ṣe ìbáwí fún, ẹni tá à ń ṣe ìṣíjú fún, yóò kàgàrà, yóò rẹ̀, yóò kà mọ́ wá wò báyìí, gbogbo tá a bá ń sọ yẹn kò ní wọ̀ lọ́kà mọ́. Ẹ̀rí àpèjúwe rẹ̀ náà ń wá fún wa láti ọ̀dọ̀ Ibn Mas'ud radiyallahu anhu, sàhábẹ́ kọ́lọ̀ ń bá a yọnu sí. Qala kana Abdullahi yudhakkiru an-nasa fi kulli khamis. Abdullah Dawi ó ní máa ń ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, ó máa ń ṣe ìtí fáwọn ènìyàn ní gbogbo ọjọ́ àlàmísì, ẹni ṣàkìṣẹ́dì ní máa ń pè àwọn èèyàn sí àkíyèsí, ní máa ń sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Faqala lahu rajulun, arákùnrin kan wọ́n sọ fún jọ́ kan, ya Aba Abdulrahman, ìrẹ́ bàbá Abdulrahman, lawadidtu annaka zakkartana kulla yawm. Ó wù mí, o mọ nífẹ̀ẹ́ sí pé ẹ gbogbo ìgbà náà ni kí o máa wá, Kó wọn wá sọ̀rọ̀ Ọlọ́run fún wa, kó wọn wá ṣe ìṣítí fún wa, kó wọn wá pè á sí àkíyèsí, kó wọn wá ṣe ìkìlọ̀ fún wa. Fakọ́d Abdullah wa sọ báyìí fún mi pé amma innahu yamna'uni min dhalik. Lóòótọ́ ni bó ṣe wí náà bẹ́ẹ̀ náà lórí, mo lè máa wá ń gbogbo ìgbà kí n máa wá ṣe ìkìlọ̀. Anni akrahu an umillakum, àmọ́ mi ò nífẹ̀ẹ́ sí pé kí n máa wá mo ní wàá ṣe wáàsí lójoojúmọ́, kí n máa jẹ́ kó máa kágara báyìí, kẹ̀kẹ́ máa wá jókòó sùúrù, kẹ́ máa wò mí ràn ntí mo ń sọ kó má lè wọ̀ yín létí, ẹ̀hún ò nífẹ̀ẹ́ sí. Wa inni atahawwalukum bil maw'iza kama kana nabiyyu sallallahu alayhi wa sallam yatakhawwaluna biha. Lóòótọ́ ni ó wù mí, èmi náà ti ṣe ládéhùn pé kí n máa wá ṣe wáàsí fún yín, kí n máa wá ṣe kìlọ̀ fún yín gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alayhi wa sallam bóun náà ṣe ṣe ládéhùn, àbí bá ṣe máa nábì máa ń pé ń máa ń ṣe ìkìlọ̀ fún wa. Èmi náà, ẹ̀yin náà mọ̀, èmi náà mà bẹ́ẹ̀ pé oníkìlọ̀ oníkìlọ̀ ni mí, oníwàásí ni mí. Àmọ́ bí bá ń wá bí lójoojúmọ́, nǹkan náà ò tún ní dá má kí n máa wẹ́sì táìmù yín lójoojúmọ́. Ẹ̀rí mahafata sàámátì àlẹ́yìnà, ó wù mí bẹ́ẹ̀ lóòótọ́ kí n máa wá bí lójoojúmọ́, àmọ́ ohun tí mò ń bẹ̀rù ni wípé a kàn máa wá ṣe kí ni, yóò kàn máa ká rẹ̀ bá wa, a ní fetí sí ní tá à ń sọ má, ẹ̀yin náà ní gbọ́ mi má, èmi náà gan bí ṣe máa lọ bí ṣe máa bọnu ló fà ó ṣe wípé kì í ṣe gbogbo ìgbà náà ni mi ò máa wá bí, mi ò ní máa gba táìmù yín nígbà àsìkò yín. Ẹ̀ wá sí ní àsìkò rẹ̀, ó sì níwọ̀nba, a ò ní wá tẹ́rí bọnú ẹ̀ kó máa wá lọ táwọn èèyàn ó sì máa wò ẹ́, ìrẹ́ ó ṣe bí pé wọ́n ń tẹ́tí gbọ́ ọ̀rẹ́ ni, wọn ò gbọ́ ẹ má, ọ̀kà wọn ò sí ń bẹ̀ má. Ẹlẹ́gẹ̀ẹ́jẹ tá a fi fèrè ẹ̀ tì lẹ́nìí, an yakuna al-qasdu bin-nasihati al-khayru, an yakuna al-qasdu bin-nasihati al-khayra was-salah. Pé o fẹ́ pè wọ́n ṣàkíyèsí ẹ̀hún tó fẹ́ sọ fún wọn, àníyàn rẹ ní pé kí ni kó jẹ́ pé òun fẹ́ wọn fẹ́ dáadáa, òun fẹ́ wọn fẹ́ eré, o fẹ́ ṣe àtúnṣe láàrin wọn, o fẹ́ kó wọn kó nínú òkùnkùn lọ sí inú kíni, inú ìmọ́lẹ̀, fọ́fọ́ o fẹ́ fọ̀nà rẹ mà wọ́n. Òun lẹ́yìn ohun tí àfẹmúlò mẹ́ẹ̀ káníyàn ó dáa, yakuna khalisan liwajhillah. Ẹ̀rí báà ní ẹ̀ bá ti wá dáa, wọ́n rò pé gbogbo tó fẹ́ sọ fún wọn, Ọlọ́run ó fàṣẹ sí i tí wọ́n sì máa múlò, èrè náà ó sì máa rí sọ. Ẹ mọ ìyá mi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà tẹ́ ń wò mí lákòókò yìí, méje tá a kà yẹn ó jẹ́ nǹkan kókó, ó jẹ́ àwọn ẹ̀kọ́, ó jẹ́ àwọn òfin tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ àwa àfáà pàtàkì jùlọ tá à ń ṣe kìlọ̀ fún àwọn ènìyàn, tá à ń ṣe wáàsí fún àwọn ènìyàn, tá à ń pe àwọn èèyàn sí àkíyèsí, tá à ń kọ ìwà bàjẹ́ fún àwọn ènìyàn. Má gbé wọn síta gbangba kó máa ló ń ṣe kìlọ̀ fún wọn láwùjọ. Ìsìlámù ò yọ́nú sí o. Má ṣe máa lé kókó má wọn, má ṣe máa ṣe wọn lọ́gbọ́ gbogbo. Ọlọ́run sọ fún anábì pé linta lahum walau kunta faddan ghalizal qalbi lanfaddu min hawlik. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ẹmọ ìyá mi, bí a bá gbọ́ kí a múlò àwọn ẹ̀dá àwọn wí, àwa gan ló bá wí, lọ́ máa ṣà fún wa ní agbára, fún wa ní ìyọ̀dá tí a fi máa múlò. Wọlé àjẹkàṣe ìrọ̀ Ọlọ́run, má ṣe wá ní bá a ṣe fẹ́. Gbogbo tá à ń béèrè lọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, má ṣàṣe fún wa Ọlọ́run. Àtọ̀rọ̀ fún gbogbo ọmọ ìyá wa pápátá tí ń ṣiṣẹ́ lábúlé yìí, Sunna TV Yorùbá, àánú rẹ Ọlọ́run, ìkẹ́ rẹ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn, máa yọ olùṣọ́ wọn. Bó bá ti wá bí ti dáadáa, yóò máa padà sí ti dáadáa. Àwọn tó wá gbé ètò yìí kalẹ̀, Ọlọ́run dákun, bá wa yọ olùṣọ́ wọn, bá wa pẹ̀lú wọn Ọlọ́run, Má fi wọ́n lẹ̀ èrè Ọlọ́run. Àánú rẹ̀ kẹ́ èrè Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn àti gbogbo àfáà tí àwọn abí ìta wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ máa bẹ pẹ̀lú wa èrè Ọlọ́run. Má fi wálẹ̀ nígbà kan kóńgẹ́nu kó máa fi wá ṣe jẹ́ a máa rí sọ ká sì máa rí wí kẹ́ ẹ̀ náà ó sì máa gbọ́ wa ní ti dáadáa. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله